TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Wọ́n pé àìrìn jìnnà ni ò tí ì jẹ́ kí a rí abuké ọ̀kẹ́rẹ́ o. Béèyàn bá rìn títí títí títí, yóò rí ohun tó yẹ pé ojú rẹ̀ ò tí ì rí rí láyé yìí. Kílẹ̀dùmarè kó má jẹ́ kí ojú wa máa ríbi, àbí kẹ̀ kílẹ̀dùmarè má fún wa láǹfààní jẹ́ pé nǹkan burúkú a máa jálù burúkú ní ìgbà tiwa ni. Ẹ wo, ẹ ṣàmì ẹ̀ kẹ̀gbẹ́tọ̀ ẹ̀mí o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí. A ti wà lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èmi Sọ́ní Sodiq Abiodun tó ti wà ń kalẹ̀ lónìí láàárọ̀ tòní láti bẹ̀rẹ̀ sí máa fún yín láwọn ìròyìn náà lọ́lọ́kan òjọ̀kan àti bí owó ẹ̀ ṣe ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹ wá bí ọ̀sẹ̀ yìí ti ṣe ń lọ sí òpin lónìí, làwọn àgbà ládùúgbò pé tèmi tẹ̀yìn tó yẹ pé Olódùmarè máa fún wa láǹfààní láti mú ọ̀sẹ̀ tuntun lágbára àṣẹ Olódùmarè. Bóyá à ń bẹ̀ yín, à ń rẹ̀ yín láti rí pé ẹ tẹ̀lé wa lórí àwọn òpó wa gbogbo látòrí YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, láàárọ̀ tòní, ẹja kan lu abala ibi tá a ti ń mú àwọn kókó ìròyìn kà fún yín o. Àkọ́kọ́ àwọn kókó lẹ́yìn tó wà nínú ìròyìn láàárọ̀ tòní, òun ló ń sọ wípé ṣẹ́rí mínísítà kan lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣúná owó nílẹ̀ yìí, ó mà ti fọ̀rọ̀ léde. Ó pé ṣẹ́rí lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, ó pé ìdàgbàsókè wà nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ ó gbọ́ ohun tó ń sọ pátápátá wípé ìdàgbàsókè wà nílẹ̀ yìí. Èmi tó tún wà lóde láàárọ̀ yìí, òun ló ń pe ṣẹ́rí ẹgbẹ́ tí a mọ̀ sí ẹgbẹ́ tí ń tipo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn IPMAN, wọ́n mà ti padà sọ̀rọ̀ léde báyìí o wípé ṣẹ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo lẹ́yìn tí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà pé ó ṣeé ṣe kí àìsí epo náà tó ń ti ọ̀wọ́n gógó lẹ́yìn tó padà dé bá epo rírà lórílẹ̀‐èdè Nàìjíríà kó padà wọ Kérésìmesì tóun ti ọdún tó ń bọ̀ lọ́nà yìí o. Ìmíì tó tún wà ń bí ló ń pe ṣeré àwọn tí ó jẹ́ jàǹdùkú kan, wọ́n mà pé wọ́n mà lọ ya wọ ilé ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kan tí a mọ̀ sí PDP, wọ́n pé wọ́n sọná síbẹ̀. Nǹkan ṣe ń bẹ̀ o, kí ló wáyé gan? Ẹ ò gbọ́ ta ni gan, ẹ ò mọ̀ láàárọ̀ tòní náà ni. Ìmíì tó tún wà lóde ló ń pe orí ti padà káwọn obìnrin bíi mẹ́fà kan yọ báyìí ní akátá tòun ti àkóló àwọn agbésùmọ̀mí lẹ́yìn tí wọ́n jí gbé. Wọ́n pẹ́ ọ̀pọ̀ kódà ọmọ kékeré kan tí ò ju ọmọ ọdún kan lọ làwọn ti láàárọ̀ yìí tún jí gbé o. Kọ́lọ́n ṣáà máa ṣàánú wa níbẹ̀ ni. Ó yá, èmi tó tún fojú hàn dé láàárọ̀ yìí ló ń pe ilé ẹjọ́ kan mà ti bẹ̀rẹ̀ sí gbọ́ ìgbẹ́jọ́ lórí olè kan tòun ti adigunjalè kan. Wọ́n pé kí ló ṣe gan-an? Wọ́n pé ó ń jalè, bẹ́ẹ̀ sì tún rèé níṣẹ́ tó tún pa kan lára àwọn tó jọ ń jalè ní ìpínlẹ̀ Èkó. Ẹ ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ tòní o. Èmi tó padà parí rẹ̀ láàárọ̀ yìí ló ń pe ọwọ́ ti padà bá olùkọ́ kan lẹ́yìn tí ó ju ọmọ ọdún 25 lọ tí ń bá àwọn akẹ́kọ̀ọ́ ṣe yùnkẹ́yùnkẹ́. Olùkọ́ sì tún ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́. Ó túmọ̀ sí pé ohun burúkú ló ń kọ́ àwọn ọmọ kéékèèké nínú yàrá ìkẹ́kọ̀ọ́ nìyẹn. Ó gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ tòní. Ẹ já lọ sókè lọ́nà, tàbá lọ tàbá bọ̀, Sọ́ní Sodiq Abiodun sọ fún yín wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ó sì ń tẹ̀ síwájú.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè báyìí ló dirí ẹwà fákùkọ. Orí ètò wa náà la ṣì wà, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. A ti wà lábala ibi tá a ti ń mú ìkà fún yín gan lódìsán. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn lẹ́yìn tó wà ń bí lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó kọ́kọ́ fojú hàn dé láàárọ̀ tòní, òun ló ń pe ṣeré mínísítà lẹ́yìn tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pe mínísítà náà, òun ló tún jẹ́ mínísítà tó yẹ pé ó jẹ́ ti ìpínlẹ̀, ìyẹn ní mínísítà kékeré tí a mọ̀ sí Clem Agba, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ o fáwọn ọmọ Nàìjíríà. Ó pé ṣẹ̀rí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ó mà ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn tó da púpọ̀ lóde o. Ó pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà ti gúgọ́gọ́ bẹ́ẹ̀ táwọn èèyàn ń rówó lọ́pọ̀lọpọ̀. Ó sọ̀rọ̀ náà jáde nínú ìpàdé kan lẹ́yìn tí àjọ tí a mọ̀ sí National Bureau of Statistics tó ṣe àgbékalẹ̀ rẹ̀ lólùwà Àbújá, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ṣíṣe lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé gbogbo ọ̀rọ̀ lẹ́yìn táwọn kan sọ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ìjọba ààrẹ Muhammadu Buhari ló ti padà kó àwọn èèyàn lẹ́yìn tó pọ̀ níye sínú ìṣẹ́ tóun tòṣì lórílẹ̀‐èdè Nàìjíríà, ó pé irọ́ pátápátá gbùmà ní, ẹ má má dá wọn lóhùn, irọ́ lásán ló ń pa. Ó pé ṣẹ́rí ìjọba ààrẹ Muhammadu Buhari ló jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera tó ń ti nǹkan míì ló ti lọ sókè dáadáa, bẹ́ẹ̀ táwọn èèyàn ń jàǹfààní ohun tó dáa púpọ̀ lọ́rọ̀ nínú rẹ̀ o. Ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ owó làwọn ọmọ Nàìjíríà máa ń rí báyìí, tó pọ̀lọpọ̀ tí ti kúrò nínú ìṣẹ́ tóun tòṣì. Ó wá tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tó fi léde wípé ṣẹ́rí bí nǹkan ti ṣe wọ́gógó lórílẹ̀‐èdè Ghana, bẹ́ẹ̀ Ethiopia tóun ti Rwanda, ó pọ̀ lápọ̀jù ju torílẹ̀‐èdè Nàìjíríà lọ. Ó ní pé ṣẹ́rí láwọn ìlú yìí pẹ́pẹ́ nǹkan wọ́n láti pàṣẹ́ǹtì lẹ́yìn tó tó bí 40% sókè o. Ó ní pé ìlú míì nǹkan wọ́n láti pàṣẹ́ǹtì lẹ́yìn tó bí 31 lọ sókè níye. Ó ní ìlú kẹta lẹ́yìn tí a mọ̀ sí Rwanda ní nǹkan tó wá wọ́n bẹ̀ sí pàṣẹ́ǹtì lẹ́yìn tó bí 31 níye. Ó ní àmọ́ orílẹ̀-èdè lẹ́yìn tí a mọ̀ sí ti Bìrìtìkó, ó ní nǹkan wọ́n bẹ̀ sí pàṣẹ́ǹtì lẹ́yìn tó bí 11.1 níye láti ọdún 1981 o. Ó pé àmọ́ ọmọ Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo wípé nǹkan wọ́n púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àmọ́ òun fẹ́ kẹ́ mọ̀ wípé ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn èèyàn ń jàǹfààní ẹ̀, bẹ́ẹ̀ tó pọ̀lọpọ̀ èrè mà ti ń wá báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé, àgàgà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera, ètò ẹ̀kọ́ tó ń ta àwọn nǹkan míì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ wò ó, mínísítà kan tí a mọ̀ sí Àgbá, ó ní pé ẹ pàtẹ́wọ́ fún ààrẹ Muhammadu Buhari tó yẹ pé ó ṣe dáadáa gan nínú sáà tirẹ̀ lẹ́yìn tó wà yìí. Ó dá ẹjẹ́ mú èmi èyí tó wà lóde láàárọ̀ tòní tó ń pe ṣẹ́rí ẹgbẹ́ lẹ́yìn tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú títa epo lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí a mọ̀ sí IPMAN, wọ́n mà ti bá àfọ̀dẹ̀ fọ̀rọ̀ léde báyìí láti ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà lápá gúúsù Ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Tajudeen Adigun, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo náà ló máa jẹ́ wípé ó ṣeé ṣe kó padà fẹ̀jú kẹ̀kẹ́ wọ ìgbà tí a máa yóò ṣe ọdún Kérésìmesì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Tajudeen sọ̀rọ̀ léde, ó sọ wípé ṣe rí àwọn iléeṣẹ́ lẹ́yìn tí a mọ̀ sí Nigeria National Petroleum Company Limited, ìyẹn NNPCL, ló máa fagbó kínní yìí lẹ́yìn tó wà lóde báyìí o. Ó pé àwọn gan ni wọn níbi tí ẹ̀kọ́ kó epo sí dáadáa fáwọn ọmọ Nàìjíríà. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí, kódà dísù kan fún àìtí gbówó lórí. Ó ní àwọn nǹkan wọ̀nyí ló wọ́n fà á tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ lẹ́yìn tó ń tepo kò lè tẹ epo lówó tó wá sílẹ̀ mọ́, àmọ́ owó ọ̀hún lọ sókè sí ni o. Ó pé bọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà òṣìṣẹ́ wálé àǹfààní láti máa ra epo náà ní iye tó yẹ kó rà á, àbí tó ẹ̀kọ́ láǹfààní láti ra epo náà lẹ́sẹ̀kẹsẹ̀, òun rẹ pé wọn ò rí epo rà láwọn iléeṣẹ́ o. Ó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn léyìí tí àwọn jẹ́ iléeṣẹ́ tí àwọn ń tepo lórílẹ̀‐èdè Nàìjíríà, ó pé nǹkan mà ti bà wọ́n púpọ̀ púpọ̀ o. Ẹlòmíì léyìí tó tún jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ iléeṣẹ́ epo míì tàtúmọ̀ sí Major Oil Marketers Association of Nigeria, ìyẹn MOMAN, ìyẹn Clement Isong mà ti sọ̀rọ̀ léde. Ó pé ṣẹ́rí owó lè tí àwọn ń ra dísù ó pọ̀ lápọ̀jù. Ó ní dísù yìí sì rèé làwọn fi ń gbé epo wá sáwọn iléeṣẹ́ lẹ́yìn tó pé àwọn ń padà ti ń tepo náà fáwọn ọmọ Nàìjíríà o. Ẹlòmíì tí wọ́n tún jẹ́ tí ó jẹ́ pé ti NIMASA, àwọn náà tún sọ̀rọ̀. Wọ́n pé ṣe rí àjọ tí a mọ̀ sí NNPC ló yẹ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní báwí o. Wọ́n ní pé àwọn gan lọ́kọ̀ láti rí wípé wọ́n láwọn ibi tó pé àwọn yóò máa kó epo sí fáwọn tó yẹ pé wọn yóò máa ta epo fáwọn ọmọ Nàìjíríà o. Wọ́n pé ẹ wò ó, bẹ́ẹ̀ bá ṣọ́ra ṣe lọ́dún 2023 tí a wà, 2022 tí a wà yìí, ó mà ṣeé ṣe kí ọ̀wọ́n gógó epo kó wọ ìgbà Kérésìmesì. Ó dá ìmíì tó tún fojú òde láàárọ̀ tòní, òun ló ń pe àwọn kan lẹ́yìn tí wọ́n jẹ́ jàǹdùkú lọ́mọ àti ṣàdédé ya wọ agbègbè kan lẹ́yìn tí ó wà ní ìpínlẹ̀ Benue. Wọ́n pé agbègbè Gboko lẹ́yìn tó ń bẹ níbẹ̀ ló mà jẹ́ pé wọ́n ṣàdédé lọ sí ilé olóṣèlú kan lẹ́yìn tí a mọ̀ sí Ṣàgbọ́à Akalim. Wọ́n pé arákùnrin náà ló tún jẹ́ ọ̀gá àgbà tóun ti ọmọ òye sí ipò aṣòfin nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Benue náà o. Ìròyìn tẹ̀wájú wípé ní dèdé àkókò ní ẹni tí a mọ̀ sí olóṣèlú náà tí a mọ̀ sí Ṣàgbọ́à náà tó lọ sọ́dọ̀ gómìnà ti ìpínlẹ̀ náà, ìyẹn Samuel Ortom, láti lọ rí gba ẹ̀bùn mọ́tò kan léyìí tí gómìnà náà sọ wípé ọmọ gbà wá gbà látàrí iṣẹ́ gidi léyìí tó ti ṣe ní ìpínlẹ̀ náà. Ó wá tẹ̀wájú wípé níṣe ni àwọn agbésùnmọ̀mí ní àkókò náà ló bá lọ sí agbègbè léyìí tó òun kọ́lé sí náà o. Wọ́n pe lọ́gbọ́sẹ̀ ní ọ̀bẹ̀ ní sọ̀nà sáwọn ohun ìní rẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ó wá padà wá ń sọ̀rọ̀ o. Ó pé òun tiẹ̀ dúpẹ́ bẹ́ẹ̀ mẹ́nikẹ́ni ò bọ́ sí i, bẹ́ẹ̀ sì rèé ohun tó bàjẹ́ náà ní ilé o. Ó ní òun mọ̀ wípé àwọn kan léè tó pé wọn ò nífẹ̀ẹ́ òun ni wọ́n ṣiṣẹ́ burúkú náà o. Ẹ wò ó, àwọn nǹkan tí ń bí mà ti ṣàdédé ṣe ìkọlù sílé olóṣèlú kan lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Benue, sọ iná síbẹ̀ ti ẹgbẹ́ òṣèlú PDP. Kọ́lọ́n wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ó dá ìmíì tó tún wà lóde láàárọ̀ tòní, òun ló ń pe ṣẹ́rí àwọn ọlọ́pàá wọ́n mà ti ṣàdédé wọ́n ti gba àwọn obìnrin bíi mẹ́fà kan sílẹ̀ báyìí lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí tí wọ́n jí gbé o. Wọ́n pé kódà yàtọ̀ sí àwọn mẹ́fà yìí, wọ́n tún gba ọmọdékùnrin kan sílẹ̀ lẹ́yìn tí ò ju ọmọ ọdún 1 lọ́wọ́ àwọn agbésùmọ̀mí náà o. Wọ́n pé agbègbè kan tí a mọ̀ sí Kadamuta ní ìjọba ìbílẹ̀ Zurmi mà ní àwọn agbésùmọ̀mí yìí lọ sí ṣọṣẹ́ yìí o. Ìròyìn ṣàlàyé wípé ní agbègbè náà ló jẹ́ pé àwọn ọlọ́pàá láti ẹni tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Muhammed Shehu, padà fọ̀ léde wípé ṣẹ́rí iléeṣẹ́ ọlọ́pàá tòun tàwọn tó jẹ́ fìjìláńtẹ́ làwọn ṣàdédé fọwọ́sowọ́pọ̀ táwọn sì ṣiṣẹ́ láti rí wípé àwọn gba àwọn obìnrin bíi mẹ́fà náà sílẹ̀ pẹ̀lú ọmọ kékeré jòjòló lè tó wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí náà o. Wọ́n pé ní ìgbà táwọn kọ́kọ́ gbọ́rọ̀ náà làwọn ṣàdédé jókòó táwọn ṣiṣẹ́ láti rí wípé àwọn gba àwọn arábìnrin náà sílẹ̀ o.
Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn làwọn bá kàn lùgbẹ́ láti gbà wọ́n sílẹ̀ o. Wọ́n pé àwọn mọ̀ wípé àwọn agbésùnmọ̀mí náà, àwọn náà yóò ti máa bẹ̀rù báyìí o. Ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọlọ́pàá náà ní ìpínlẹ̀ náà, ìyẹn Kúnlé Yusuf, ló padà wá sọ fún àwọn òbí àwọn obìnrin náà wípé wọ́n máa kú oríire báyìí lẹ́yìn ìgbà tó rí ti kó wọn yọ ní ọ̀dọ̀ àwọn agbésùnmọ̀mí o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn àwọn padà kó wọn lọ sí ilé ìwòsàn láti pé wọ́n gbà tọ́jú, bẹ́ẹ̀ ara wọn sì yá o. Wọ́n pé ẹni tí ń ṣe kọmíṣánná náà ni wọ́n padà wá ń rọ àwọn tó wà ní ìpínlẹ̀ náà láti rí wípé wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá láti rí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí ló padà tán nílẹ̀ o. Ó yá, ẹjẹ́ mú ìmíì èyí tó wà lóde láàárọ̀ tòní tó ń pe àwọn olè kan mà lọ́wọ́ mà ti bàbá yìí náà pé kódà ilé ẹjọ́ lè tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná ló pa á láṣẹ wípé ọ̀kan lára àwọn olè náà tí a mọ̀ sí Àjíbọ́lá Akínpẹ̀lú léyìí tí ó ju ọmọ ọdún 48 lọ, wípé ẹ mú lọ sọ́gbà ẹ̀wọ̀n náà kó ló máa ṣeré ń bẹ̀ fún ìgbà díẹ̀ títí pé a ó fi jókòó lórí ẹjọ́ rẹ̀ dáadáa. Ẹ̀sùn wọn gan ló fi kàn án? Wọ́n pé ẹ̀sùn olè jíjà tóun ti ìpànìyàn. Wọ́n pé tòun tàwọn yòókù rẹ̀ ni wọ́n jọ ṣiṣẹ́ náà. Wọ́n pé níṣe ni wọ́n lọ ń jalè káàkiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tóun ti ìlú Èkó. Wọ́n pé àwọn yòókù lọ ti padà sá lọ, àmọ́ wọ́n ti bá àwọn nìkan ṣoṣo. Ìròyìn ṣàlàyé wípé ṣẹ́rí ẹni tí ń ṣe adájọ́ lórí ẹjọ́ náà, ìyẹn magistrate OA Àkàndé, ló padà wá ń pàṣẹ báyìí lẹ́yìn ìgbà tó gbọ́ ẹjọ́ láti ẹnu ẹni tí ń ṣe agbẹjọ́rò fún ìjọba, ìyẹn Philip Amusan, níbi tí yẹn ti ń nàka lébù sárákùnrin náà wípé tòun táwọn yòókù rẹ̀ ló máa ṣàdédé lọ ṣe ìkọlù ní ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2022 sí agbègbè kan lẹ́yìn tó wà ní Ẹgbẹ́dá ní ìlú Ìbàdàn ní dédé aago 10 sí aago 2:30 òru o. Wọ́n pé àwọn àti láàwí yìí ló jẹ́ wípé wọ́n gba owó lẹ́yìn tó bíi mílíọ̀nù 2 lọ́wọ́ málàmù kan tá a mọ̀ sí Mohammed Adamu. Wọ́n pé wọ́n gbé ìbọn tòun tàdá àtàwọn nǹkan míì lọ́wọ́ o. Wọ́n tẹ̀wájú wípé ní ìgbà tó tún yá, àwọn àti láàwí yìí ló jẹ́ pé ní ọjọ́ 11 oṣù kẹsàn-án bákan náà ni wọ́n pọ̀ kan lára wọn, èyí tí a mọ̀ sí Gbẹ́ngà Ìrókò. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà gbókù rẹ̀ lọ síbi tí wọ́n ń gbòkú sí ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà tí wọ́n ti rí owó kan lẹ́yìn tó pọ̀ púpọ̀ níye lẹ́yìn ìgbà tó jáde kan ní ìpínlẹ̀ náà o. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpànìyàn àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú olè jíjà làwọn fi kàn án. Wọ́n wá tẹ̀wájú wípé ṣeré arákùnrin yìí lẹ́yìn tí orúkọ rẹ̀ ń jẹ́ Àjíbọ́lá Akínpẹ̀lú ló jẹ́ wípé ó tún ní ẹ̀sùn wípé níṣe ló ń ta àwọn oògùn olóró pẹ̀lú àwọn oògùn míì fáwọn yòókù láti lè máa lò, kó yẹ pé ọwọ́ ọlọ́pàá òfin ní tẹ̀ wọ́n o. Wọ́n pé ẹ mú lọ sọ́gbà ẹ̀wọ̀n náà tí jẹ́ pé a ó fi jókòó lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, kó lọ́ọ́ máa ṣàánú wa níbẹ̀ dé. Èmi tó tún wà lóde láàárọ̀ tòní ló ń pe ṣẹ́rí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí ó wà ní ìpínlẹ̀ Katsina lọ́mà tí ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti ráwọ́ tó arákùnrin kan lẹ́yìn tí ó ju ọmọ ọdún 25 lọ tó tún jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ kan o. Wọ́n pé kí ni ẹ̀ṣẹ̀ rẹ̀ gan-an? Wọ́n pé níṣe ló ń bá àwọn ọmọ kéékèèké lẹ́yìn tó wà nínú yàrá ìkàwé rẹ̀ ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ o. Ìròyìn ṣàlàyé wípé àwọn ọmọ kéékèèké bíi márùn kan ló ti nàka lébù báyìí tí àwọn òbí wọn sì lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Katsina tó ní fẹ́fẹ́ jọ́sùn wípé ṣẹ́rí olùkọ́ wa yìí, ó máa ń ṣe nǹkan burúkú pẹ̀lú àwọn ọmọ kéékèèké yìí mà ní. Wọ́n pé àwọn òbí náà lẹ́yìn tó yẹ pé a mọ̀ sí Uzana Rabe, Basira Umar, Khalid Ibrahim, Zainab Ibrahim àti àwọn ẹlòmíì lẹ́yìn tí wọ́n wà ní agbègbè tí a mọ̀ sí Shagala ní ìjọba ìbílẹ̀ Dutse ní ìpínlẹ̀ Katsina ló mà jẹ́ wípé wọ́n lọ fẹjọ́ arákùnrin náà sùn ní ìpínlẹ̀ náà o. Wọ́n pe arákùnrin náà lè mọ̀ sí Umar Musa lẹ́yìn tẹ́ pé ọjọ́ orí ojú 25 lọ tó wà ní ìjọba ìbílẹ̀ Mashio ní ìpínlẹ̀ náà. Wọ́n pe kódà ojoojúmọ́ báyìí ló máa ń pọn ọmọ kéékèèké náà wọlé sínú yàrá kékeré kan lẹ́yìn tó wà ní inú yàrá ìkàwé náà o. Wọ́n pe ojoojúmọ́ lẹ́yìn ó ń bá ọmọ kéékèèké yìí náà ṣe ìkẹ́yìnkẹ́ o. Wọ́n pe lẹ́yìn rẹ̀yìn ọwọ́ padà tẹ́, ó padà jẹ́wọ́ ọ̀ṣẹ́ rẹ̀ o. Wọ́n pe báyìí báyìí iléeṣẹ́ ọlọ́pàá ti sọ pé àwọn ṣetán láti rí i pé láyé rẹ̀ kò tún bá ọmọ kéékèèké ṣe yùnkẹ́ yùnkẹ́ mọ́ o. Ẹ wò ó, ẹ jẹ́ ká fèyí ká fi káàdì ìròyìn lẹ̀ Láàárọ̀ tòní ká wá tẹ̀síwájú lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala ibi tá a ti ń mú ìròyìn ìrànná fún yín o. Sọ́ní Sodiq Abiodun tó ti wà ń kalẹ̀ pẹ̀lú yín láàárọ̀ tòní. Fẹ́yìn tẹ̀ tí ìtẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Fẹ́yìn tẹ̀ tí ìtẹ̀lé wa bákan náà lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn la mú wá fún yín láàárọ̀ tòní. A máa bẹ̀rẹ̀ sí yànnà gbogbo ẹ̀ fún yín láàárọ̀ ìgbà yìí o. Àkọ́kọ́ èyí tá a mú wá fún yín láàárọ̀ yìí ló ní ṣe pẹ̀lú bí mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń sọ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé ààrẹ Muhammadu Buhari ò ṣe dáadáa nílẹ̀ yìí, ó kó irọ́ pátápátá mà ní. Ó kó bí àwọn kan ti sọ wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti sọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sínú ìṣẹ́ tòun tòṣì. Ó pẹ́ má dá wọn lóhùn. Ó lé ohun tóun fẹ́ kẹ́ wò ní ẹ̀yin ò tí ì wò. Ó ní ẹwọ̀ tó ń ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa yẹ pé ó ti gúgọ́gọ́ sí dáadáa, àwọn èèyàn ń rírò tó pọ̀. Ó ní ẹ jẹ́ kí a wọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣẹ̀rí pé owó tún jáde dáadáa lórí ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ni. Ó ní ẹ jẹ́ ohun tó ní ṣe pẹ̀lú ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èèyàn tún rówó dáadáa ń bẹ̀ báyìí, ṣé kò wá dàbí? Ohun tí mínísítà yìí sọ ìgbà tó ń sọ̀rọ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa fọwọ́ lẹ́rọ́, wọ́n sì ń wò ó, ó sì ń sọ̀rọ̀ léde. Ó ní pé bí àjọ NBS ti sọ̀rọ̀ jáde pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà Nàìjíríà jẹ́ pé ìṣẹ́ tòṣì ń bá wọn jà, wọ́n pọ̀ níye. Ó ní pé àwọn èèyàn lè farabalẹ̀ kẹ́ wọ apá ibi tí wọ́n ti ń mọ̀rọ̀ yìí bọ̀. Ó ní ẹ̀yin lẹ̀ ń ṣì wọ́n gbọ́. Ẹ sà, bóyá wọn ò tí ì mọ̀ wípé ohun tó ń sọ wípé ètò ọrọ̀ ajé lórí Nàìjíríà ó gọ́gọ́ sí nílẹ̀ yìí, bó tilẹ̀ jẹ́ wípé àfikún owó wà lórí àwọn nǹkan tá à ń rà lórílẹ̀ Nàìjíríà bíi ìrẹsì, ẹ̀wà tó ń ta àwọn nǹkan míì tá à ń jẹ sẹ́nu. Àwọn tó ń tà fúnra wọn, èrè tó ń jẹ tẹ́lẹ̀ ó tún lọ sílẹ̀ díẹ̀ sí ni. Tí pé bí nǹkan bá ṣe wọ́n jù làwọn èèyàn ṣe máa sá fún. Ó túmọ̀ sí wípé kí ni ohun tó bá rùn fáwọn èèyàn láti rà òun ló máa rà. Bẹ́lẹ̀ bá ti gbó lórí jù, wọ́n sá sẹ́yìn fún ni. Àwọn tó ń tajà náà sì yìí, bọ́ bá tiẹ̀ rà lọ́hùn gógó, bọ́ bá tiẹ̀ máa tà lọ́hùn gógó náà, kò ń ṣe pé bẹ́ẹ̀ náà lè ṣe máa pọ̀ fẹ́ jẹ gbogbo èrè ayé téè tó wà lórí ẹ̀. Tó bá gbé dání, wọn ò ní rẹ́ni rà á. Lóòótọ́ báwọn èèyàn bá rà wọ́n ṣàjẹun, dandan ni kọ́ rà á lọ ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹni tí ò bá lówó rárá ńkọ́, kí ni kó wá ṣe? Torí wọn nílò láti tà á ní iye tó pé àwọn èèyàn á lè kówó lẹ̀ wípé iye báyìí làwọn lè rà á, ẹgbà ẹgbà. Àmọ́ bí àwọn tó wà lókè yìí tẹ́ pé wọ́n ń gbà rẹsì ọ̀fẹ́, wọ́n ń gbọ́ ọgbẹ́ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, bí àwọn òbí àwọn tó wà tó jẹ́ mẹ̀kúnnù, bí àwọn ń jẹ gbádùn lásán ni. Bí a kò gbìyànjú báyìí, kó bẹ̀rẹ̀ sí máa lọ sáwọn ilé ìtajà lọ́dún tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan nílẹ̀ yìí, kó béèrè lọ́wọ́ wọn pé ẹ gbọ́, èrè èlò lẹ̀ ń jẹ́ ń bẹ̀. Kó bẹ̀rẹ̀ sí máa sọ fún wọn pé èrè tá a fi síbẹ̀ òun lè rí pé a lọ kójà wá, èrè owó ta san lójú ọ̀nà ká tó débí, díẹ̀ tó kù ń bẹ̀ òun ló ta fi san owó ṣọ́ọ̀bù tòun tó tà máa lè fi jẹun. Àárẹ̀ kan tó ṣe pàtó lórí ẹ̀.
Lórí Nàìjíríà, báwọn èèyàn ti ṣe ń kọ́lé tẹ́lẹ̀ ó ti yàtọ̀, ẹni kó ti fà sẹ́yìn. Owó táwọn èèyàn ń ra búlọ̀kù fi kọ́lé ó ti yà, ó ti lọ sókè. Síbẹ̀ sì rèé, owó tó ń nípa sápò kò tó nǹkan kan. Wọ́n sọ nǹkan ní pé èrè ti wà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́. Àwa bá nù tán ni wípé ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà àwọn bàbá wa Awólọ́wọ̀ ọ̀fẹ́ ni. Iléèwé tó ti ń sanwó gbà náà bóyá ló wà. Ọmọláyé tá a wà yìí, a ti sọ ètò ẹ̀kọ́, a ti sọ di bísínẹ́sì, a ti fi ń pòwó wọlé. Kódà àwọn ìjọba kan sọ wípé fún ẹ lẹ́ máa sanwó WAEC o àti owó common entrance. Àwọn tó ń lọ sílé ìwé ìjọba kan san owó kọ̀ọ̀kan báyìí, ẹlòmíín san 10,000, ẹlòmíín san 8,000 gẹ́gẹ́ bí owó. Kí la wá ń sọ? Báwo ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ti ṣe ń gbà àwọn ọmọ Nàìjíríà? Tí ìgbà tó ń sọ̀rọ̀ dàbẹ̀ nípa ọmọ Nàìjíríà bí àwọn ò sí ìlú. Wọ́n ní pé Chad ó lọ sókè, ti ilé ó lọ sókè, Mali ó lọ sókè, Ethiopia. Ìyẹn orílẹ̀-èdè yẹn ò ń ṣe ti Nàìjíríà. Ó lè gbè wọ́n bẹ̀, tó bá gbè wọ́n bẹ̀ kó máa ṣe tiwọn lọ́nbẹ̀. Àmọ́ lórílẹ̀ Nàìjíríà kò gbè wá ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti ronú débi pé ó padà dalágànná látàrí wàhálà léyìí tí à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ètò ọrọ̀ ajé dá pé ó ń gọ́gọ́ sí, nǹkan dá ń bẹ̀. Ẹlòmíì á lọ sọ́jà tẹ́lẹ̀, ohun tó máa fi kẹ́rù dé, mọ́tò ńlá ló máa fi kẹ́rù dé. Nísìnyí, polythene bag lówó tẹ fi ń rajà, tẹ́ pé ẹ̀ ń kó sínú pálí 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 bíi mẹ́fà tẹ́lẹ̀, polythene bag la fi fà wálé báyìí. Ẹ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń rajà, tó ń tajà, tó ti ń rajà. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìtajà ó jẹ́ pé ó ti jò díẹ̀, gbàdé pé owó tó ń pa lérè tó ń ṣàfikún fowó tẹ́ pé ó jẹ́ capital gangan. Bóyá ohun tó fi ń rajà sí ṣọ́ọ̀bù náà ó máa ń jẹ́ pé bóyá bí ìpín ní pàṣẹ́ǹtì bíi méjì méjì ló fi ń lọ sókè tó bá ń stock ọjà wọn. Àmọ́ lọ́wọ́ tá wà yìí, ó tún lọ sílẹ̀ ni, tí pé iye tó ń tajà kọ́ ló máa padà lọ bá nígbà tó bá dọ́jà pé àwọn fẹ́ rajà ní ìsòrí gbá. Yẹn ni pé ọjà tún dínkù, ọjà ò lọ sókè. Ẹlòmíín sì máa bẹ̀rù pé à ẹ jẹ́ ra rà níwọ̀nba o, kó má di pé kíní àtúpadà bàjẹ́ mọ́ mi lọ́wọ́ lórí gbá. Tí pé ẹni tó bá ní owó lápò ṣáà ló ń rajà. Wọ́n pé lábẹ́ ìṣèjọba yìí, ká gbọ́rọ̀ tó ń ṣe pẹ̀lú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà nínú ìṣẹ́ tòun tòṣì, ká gbé sí ẹ̀gbẹ́ kan. Bóyá wọn ò tí ì mọ̀ wípé àwọn ẹlòmíì wà tí pé tó bá wà nínú mọ́tò, fún ìdẹ́pẹ́ bá láǹfààní láti wọ public transport lórílẹ̀‐èdè Nàìjíríà láti ibìkan bọ́ sí ibìkan. Lọ́wọ́ tá wà yìí, àwọn èèyàn ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu kò ń ṣòro ta lè máa sọ lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu jáde nípa bórílẹ̀ Nàìjíríà ti ṣe rí, bí àwọn ti ṣe náwó, àti ọ̀rọ̀ kùngbákùngbé tó fi ń ránṣẹ́ sáwọn tó wà lókè. Kò ń ṣe ọ̀tẹ́ pé àwọn tó wà lókè fún wa gbọ́dọ̀ máa fetí gbọ́. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn tó wà lókè yìí kó máa gbìyànjú, kó múra bí àwọn ará ìlú, kó bí akọ́kùn nǹkan sójú, kó má dàbí kó máa jọ olóṣèlú kankan, kó wá bọ́ta, kó wọ mọ́tò, kó gbọ́ nǹkan táwọn ọmọ Nàìjíríà ń sọ nípa wọn. Bí ẹ̀yà tiẹ̀ fún wọn láǹfààní láti mọ ìgbésẹ̀ léyìí tó kàn. Tó pé ẹni tí ò bá ròde ní ò ní mọ tó ń ṣẹlẹ̀ lóde o. Tó bá fẹsẹ̀ méjì rìn lóde, tó bá ń bèrè kí ló wọ́n bí ó ń ṣẹlẹ̀, kí làwọn èèyàn ń sọ nípa mi, wọ́n máa parọ́ fún yín ní sà. Wọ́n ní pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ń gbé sàǹdákàtà fún yín pé ẹ kú iṣẹ́, ẹ kú àfọmọnìyàn ṣe. Àmọ́ ìwọ ẹni tó wà lókè òkun nímọ̀ wípé àwọn tó ń kó sòdí wọ́n ń tàn lásán ni. Ohun tó ń táwọn ọmọ Nàìjíríà sọ ni pé ìjọba yìí wọn ò ní sọ́kànlẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, ibo la fẹ́ bá yàrá já? Nǹkan ṣe bẹ́ẹ̀ ó ń fún mọ́ ọmọ Nàìjíríà. Àwọn tó wà lókè sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ló rọrùn jù pátápátá láàrin àwọn orílẹ̀-èdè. Ọpẹ́ ní f'Olódùmarè wípé ìyàwó ààrẹ Muhammadu Buhari fún àìbọ̀ tó fẹnu ẹ̀ sọ wípé òun mọ̀ pé nǹkan le gógó fún ọmọ Nàìjíríà. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbẹ́kàn tán lé ààrẹ orílẹ̀-èdè yìí tí wọ́n gbàgbọ́ pé tó bá wọlé tán nǹkan á dẹrùn fún tọmọ tòun tẹrú. Àmọ́ lọ́wọ́ tá wà yìí ńkọ́, ẹ̀bẹ̀ lòun fẹ́ bẹ̀ káwọn ọmọ Nàìjíríà má ṣe bínú, kó dáríjì àwọn.
Tó bá tiẹ̀ wá dáríjì yín, ohun tó ti bàjẹ́ ńkọ́? Ṣé 30 ọdún lè túnṣe ni? Ètò ọrọ̀ ajé wa ṣó lè padà sípò tó wà? Ìrẹsì 8,000 ó di 42, ẹgbẹ̀rún lé méjìlélógójì. Ẹ̀wà ń kọ́ èlò ń rà tẹ́lẹ̀? Èló làwọn èèyàn ń ra gàrí tẹ́lẹ̀? Ike ìjọba kan tó ń rà ní 100 lásán, ó di èlò? Gbogbo nǹkan wá gbó lórí, epo ò ṣe é kọlù, nǹkan ò ṣe ohun tí àwọn èèyàn máa fẹnu tó máa gbà sẹ́nu báyìí jẹ. Àwọn ẹlòmíràn máa mú jáde lápò wá wo owó yẹn lẹ́ẹ̀mẹwàá, á ní pé owó tó dẹ̀ kù lọ́wọ́ mi láyé lọ́rùn rèé o, báyìí mo fẹ́ fi jẹun báyìí. Tó bá tún wo oúnjẹ òun tó tún fẹ́ jẹ tán, oúnjẹ òun ò tún ní yó, á fún òun gbogbo oúnjẹ tí ò tún ní yó. Bẹ́ẹ̀ sì inú ilé náà kò kún yí oyin mọ́, tí pé oúnjẹ tí èèyàn kéèyàn jẹ láàárọ̀, kó mú omi kó fi rà míì lọ́sàn-án, kó mú omi kó fi rà míì lálẹ́, á jẹ láàárọ̀ àtàlẹ́. Àwọn èèyàn ń ṣiṣẹ́ bí irin, wọ́n wá ń jẹ̀jẹ̀ rí lórílẹ̀‐èdè yìí. Wọ́n pè kán da ètò tó ní ṣe pẹ̀lú ètò ìlera, wọ́n sọ wípé àwọn tí rèrè ń bẹ̀. Ẹjọ́ ẹ gbọ́, gbogbo èèyàn ló mọ̀ wípé ètò ìlera ó yẹ kó jẹun tẹ́ pé àwọn èèyàn máa jàǹfààní ẹ̀ ni, kò ní pé àwọn èèyàn máa dáwó sínú ẹ̀. Àwọn nǹkan wà tẹ́ pé kò kí ń ṣe bísínẹ́sì, tẹ́ pé láti lẹ̀ wá kò kí ń ṣokòwò, bí ètò ẹ̀kọ́ tóun ti ètò ìlera, méjèèjì iṣẹ́ ìjọba ni. Àwọn lè pa àwọn nǹkan míì ní okòwò, àmọ́ ètò ẹ̀kọ́ tóun ti ìlera kì í ṣe okòwò. Àmúyẹlẹ́nu jọjọ gbèsè pé à ń rèrè tó pọ̀ lórí ètò ìlera, a máa rèrè lórí ètò ìlera. Ìdí ni wípé ọwọ́ tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ó gba kẹlòmíì máa ronú lójoojúmọ́ kí àìlera sì débá àbí kí àìsàn kan débá. Ọwọ́ tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, báwọn agbésùnmọ̀mí ti ṣe ń ṣiṣẹ́ lọ́tùn lósì, tó bá jẹ́ nìkan gbé lẹ́ni, tó bá fílẹ̀ níjọ́ kẹta, ó dán gbọ̀n ní kó lọ sọ́dọ̀ àwọn tó lọ sílé ìwòsàn láti lọ gbàtọ́jú. Bí àìdí rèé tá a fi sọ wípé ilé ìwòsàn wọn ń wo dáadáa ń bẹ̀. Ẹlòmíín látàrí pé oúnjẹ ẹ̀kan péré ló ń jẹ, kò lówó láti ra àwọn nǹkan míì, ó kàn ń mánéjì ohun tó ní ni. Bí a tó pé ohun tó gbìn sóko nìyẹn, á máa jẹ ẹyọ kan, á padà fa nǹkan míì sí lára. Adigun lọ sílé ìwòsàn lónìí, ó ń lọ lọ́la. Bí a torí la fi wò wípé a ti ń rówó, a ti ń rèrè tó pọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera. Àkókò rèé fún ọmọ Nàìjíríà láti bọ́ta kọ́ wí tẹnu wọn wípé bóyá orílẹ̀-èdè Nàìjíríà bí àwọn ń jẹ gbádùn lóòótọ́, àbí ohun tó ní ṣe pẹ̀lú àbí àwọn rèrè lóòótọ́ nínú ọjà léè tí wọ́n ń tà. Torí pé apá ibi tí èmi mọ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹtajà ló ń sọ wípé èrè táwọn ń rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan, bí èrè táwọn ń rí tẹ́lẹ̀ lórí ọjà kan tẹ́lẹ̀ bí ó wà ní 10%, ó ti bọ́lẹ̀ báyìí bí a sì 5%, tẹ́ pé àwọn ò lè ṣàfikún owó tó pọ̀ sórí ọjà mọ́, tẹ́ pé ẹni bá ní òun ló ń rà. Àwọn ní láti ro tàwọn èèyàn léè tó wà lóde káwọn tó tajà. Orílẹ̀-èdè Nàìjíríà, à ń sọ pé ìlú yìí ká wá nǹkan ṣe sí kí ó lè dẹ gbogbo àwọn ọmọdé tó ń tàgbà, kó lè dè wá lọ́rùn. Àmọ́ fẹ́ dàbẹ̀ ni pé àwọn ọ̀kan jẹ́ kó di mímọ̀ wípé ìgbádùn wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nà yìí gan ló máa jẹ́ pé ó ṣeé ṣe ká má lè wọ ojútùú sí, torí pé táwọn kan ò bá tí ì gbà wípé a níṣòro, ó ṣe a ní lè wọ ojútùú sí ìṣòro léyìí tí àwa rò bí a ní. Torí àwọn tó wà nísàlẹ̀ ló mọ̀ wípé àwọn ń kojú ìṣòro, àmọ́ ọ̀kan ń tàn wá wípé kò sí ìṣòro, kò sí ìṣòro lòòjò oúnjẹ àárọ̀ jẹ, kò sí ìṣòro là ríṣẹ́ lóde, kò sí ìṣòro lówó sáfẹ́rẹ́, kò sí ìṣòro là ní àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba fún wọn ń gbowó kéékèèké, tẹ́gbẹ́ ní ìpínlẹ̀ míì wọn ò tí ì san minimum wage fáwọn ẹlòmíì, kò dẹ̀ sí ìṣòro nìyẹn. À ń dọ́jà ohun tí à ń rà tẹ́lẹ̀ lówó tẹ́ pé kékeré báyìí ni a ti ń rà lówó tẹ́ pé apá àpò wa gan ò lè gbé mọ́, kò dẹ̀ sí ìṣòro fún wa. Ó dà, kò sí wàhálà, ẹ jẹ́ tẹ̀síwájú ká mú ìròyìn míì jáde. Ẹgbẹ́ tí a mọ̀ sí IPMAN, tẹ́ pé àwọn ló ń rí sí títa epo lórílẹ̀ Nàìjíríà, wọ́n pé ẹ̀yin ọmọ Nàìjíríà, etí yín mélòó? Ṣé rí àwọn gógó tó dé bá epo yìí pẹ̀lú bí epo kì í sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a bá ṣọ́ra ṣe, kódà ẹ fọkàn sí pé tó máa fi di bí abí Kérésìmesì, Epo yìí á sì wọ́n kọjá ọjọ́ Kérésìmesì fúnra rẹ̀. Tẹ́ pé ohun tó ń lọ lóde lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ pé àwọn fúnra wọn táwọn mọ̀ tó jẹ́ àwọn sì tó. Wọ́n ní pé àfi káwọn èèyàn mọ̀ kẹ́mọ̀ pé àjọ tí ẹ mọ̀ sí iléeṣẹ́ tí ẹ mọ̀ sí NNPC àwọn ló fà o. Tẹ́ pé wọ́n kọ̀ láti pé wọ́n kó epo lọ́nà yanturu sí iléeṣẹ́ epo wọn léyìí tó wà lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí. Wọ́n pé àìní dìpọ́ọ̀tì ìyẹn tó ń kó epo sí dáadáa òun ló fa gbogbo wàhálà tẹ́rí yìí. Wọ́n ní kódà owó tí a tún tó tún fi ń ra dísù yẹn náà tún lọ sókè sí. Wọ́n ní kíkó epo lọ sáwọn agbègbè àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀, dísù làwọn máa rà sínú ọkọ̀ yìí. Wọ́n ní èyí ṣe ń ṣe àkóbá fún epo náà ní títà. Owó táwọn ti ń fi ń repo ó ti tó iye táwọn ń tà tẹ́lẹ̀. Wọ́n pa àwọn tí ń repo báyìí lówó tó yẹ pé ó fẹ́ tó bí 200 náírà. Ọ̀nà ọ̀dà táwọn ò wá níta ní 250 náírà. Wọ́n ní pèsè bí báwọn bá tiẹ̀ tún epo ọ̀hún rà lẹ́ẹ̀tún láǹfààní láti sanwó gọbọi. Wọ́n ní kò tiẹ̀ wá sépo ọ̀hún ni. Lẹ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé epo lọ́wọ́ wà ní tìpa bàbá yìí. Tẹ́ bá lọ láàárọ̀ fún àwọn tó bá pọ́n láǹfààní láti máa rìn láàárọ̀ tẹ́ wọ́n gbé mọ́tò lọ síbi iṣẹ́. Àwọn ojú ọ̀nà yìí ni go-slow ti ń wà. Tẹ́ pé ọkọ̀ ò láǹfààní láti rìn bẹ́ẹ̀ o. Tẹ́ pé kí ni àwọn ojú ọ̀nà yìí á kún, ọkọ̀ á di gágá ni. Gbogbo ojú epo ló máa di gágá tí wọn mọ́tò ní láǹfààní láti wọbẹ̀ jáde mọ́. Tẹ́ pé àwọn epo tún wà o, wọ́n sì tún máa ronú kó tó tẹ epo yìí fún yín. Ẹlòmíì wọ́n á tún ti lé epo wọn pa báyìí, wọn ò ní lè tẹ epo yìí fún yín. Owó àwọn gbogbo ló fi ń repo yìí o, àmọ́ wọ́n máa tò kó tó repo náà tún ni. Láì ṣe wípé a ti padà sílé ẹ̀kọ́ ta tún tò. À ń tò repo lórílẹ̀ Nàìjíríà. Epo àwọn gógó a ní repo rà wọ Kérésìmesì. Ẹni pé àwọn kan wà dé pé wọ́n fẹ́ rìnrìn àjò láàkókò yìí pé Kérésìmesì ti ń kọlẹ̀kùn bọ̀, oṣù tó ń bọ̀ kò ní. Wọ́n ní àwọn nǹkan wọ̀nyí pé ó ṣeé ṣe pé ó máa padà fa àwọn gógó fepo. Tó pé àwọn kan máa ti lọ epo sínú mọ́tò wọn á rà lọ́pọ̀ tó pọ̀ lọ́nà tó pọ̀ yanturu. Epo ò dẹ̀ sí. Èyí ló máa mú padà sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí òṣìṣẹ́ iléeṣẹ́ custom kan ṣe lè dọ́kọ̀ dúró. Àwọn ìyẹn àwọn ọkọ̀ epo kan lẹ́yìn tó ń kó epo láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí àwọn orílẹ̀-èdè Niger, Chad, gbogbo ẹ̀. Òṣìṣẹ́ yìí ní pé àwọn gbogbo epo la fi ń ṣeré yìí. À ń kó epo tá à ń ṣe bí à ń kó lọ sáwọn òkè òkun. Àwọn òde lépo ń bí. Kò ṣe pé àwọn lakún la tún fọ epo ọ̀hún náà. Ohun tó bá wá yá à ń lépo mọ́ lórílẹ̀ Nàìjíríà. Ó ní kàkà kíyà máa jẹ ọmọ Nàìjíríà, òun á kú ṣàṣà pé kí òun dá epo yìí dúró. Lẹ́yìn rẹ̀ ló padà ṣẹlẹ̀, wọ́n fọwọ́ òfin mọ́ ni. Wọ́n ń kó epo láti orílẹ̀ Nàìjíríà, epo tí ò tí ì tó wa lọ sókè òkun. Báwo lepo ṣe wá fẹ́ wà? Ìwọ̀nba epo tó wà kù ló máa tà fún wa. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbàgbé, bẹ́ẹ̀ bá rántí dáadáa, wọn ò lè tepo lówó tó pọ̀ jù fáwọn orílẹ̀-èdè tẹ́ ń wò yìí. Àwa náà máa forí ko. Wọ́n ní subsidy, ìyẹn owó ìrànwọ́, kókó yọkù lórí epo. Tẹ́ ẹ bá gbàgbé, akàròyìn fún yín nígbà kan. Tani pé lọ́la ẹni tí ń ṣe El-Rufai, ìyẹn gómìnà ìpínlẹ̀ Kaduna, ó sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ́dún sí pé àwọn máa yọ, àwọn máa yọ, àwọn máa yọ lọ 2023. Táwọn máa wò ó dáadáa, ṣé pé wọ́n ti yọ owó ìrànwọ́ yìí gan kúrò. Tó yẹ pé bí àwọn kan ṣe ń tepo yìí ní 250 náírà nìyí ló ṣe àfihàn wípé máa wọ́n ti padà yọ owó yìí bí àtúrí ẹ̀ la fi ń repo lọ́wọ́n gángan. Tá bá tiẹ̀ wá ń rà á níye yìí, a gbà pé kò sí nǹkan tá a lè ṣe fún ìjọba. Tó pé ìjọba yìí bẹ́ẹ̀ bá sọ láti ní dọ̀la, on your own lẹ́wà. Ìyẹn ò túmọ̀ sí pé wọ́n á dá yín lóhùn. Àmọ́ síbẹ̀síbẹ̀ ńkọ́, ká tiẹ̀ wá répo yìí rà, òun ò tún ní rà, wọ́n wá tò bí ọmọ kéékèèké tó fẹ́ gbóúnjẹ. Abẹ́ni pé èèyàn tò, èèyàn fi wá gbà nǹkan lọ́fẹ̀ẹ́, ohun tó máa sanwó fún wàá tún tò sí díẹ̀. Èyí ló máa ń fa tí pọ̀pọ̀lọpọ̀ wá ń pẹ́ lọ bí iṣẹ́ lọ́wọ́ tí a wà yìí. Ẹlòmíì ọ̀gá àkọ́ sọ̀rọ̀ sínú onímọ̀ wípé kò sépo ni. Àìsépo yìí ń fa wàhálà. Owó táwọn káwọn èèyàn máa fi jẹun, wọ́n ti fi wò mọ́tò báyìí. Kí nìdí? Ìdí ni wípé àfikún ti dé bá owó lẹ́yìn táwọn èèyàn fi ń wọkọ̀ lọ́wọ́ tá a wà yìí. Bó bá sépo níta, Àṣìfikún adébówó tóbi kí ni àwọn tó ń repo wọ́n ń tò, àkókò jẹ́ kó máa fi tajà, wọ́n fi ń tò nílé epo. Wọ́n ti gbọ́dọ̀ rérè yẹn padà tó pé ọ̀pọ̀lọpọ̀ wọn epo lọ gba mọ́tò lọ́wọ́ àwọn tó ń gbé mọ́tò fún wọn ni. Báwo ni wọ́n máa ṣe fẹ́, báwo ni fẹ́ rérè tó máa fi kó fún ẹni tó gbé mọ́tò fún wọn nígbà náà? Orílẹ̀-èdè Nàìjíríà kan wá pé àwa jókòó láwọn tó ń ṣe pẹ̀lú orílẹ̀ yìí. Táwọn orílẹ̀-èdè mi bá wọn sọ pé orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ máa mọ orúkọ yìí mọ́ ọ, báwo la ṣe fẹ́ ní kókó ọ̀hún nígbà tí àwọn fúnra wa gan ìyà ń jẹ wá lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo? Àwa fúnra wa epo ta ní tó pọ̀ yanturu ó tún ń jẹ wá yà. Nígbà míì tí bá ń kọjá níbi táwọn ilé epo yìí wà, má sì wò, má sì mírí. Epo táwa fúnra wa ń ṣe ó ti wá ń jẹ wá ń yà, á tún wá ń tò. Iná orílẹ̀-èdè Nàìjíríà náà kọ́ báwo ló ṣe rí? A máa gbàdúrà, àwọn náà jẹ́ kọ́ múná dé, jẹ́ kọ́ múná dé. À ń gbàdúrà kọ́ múná dé lórílẹ̀-èdè Nàìjíríà. Lápá àríwá ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ti gba kámú tiwọn, wọ́n ń lo sólà tiwọn ni. Lórí pé NEPA gan ò tà ń bẹ̀, yíba NEPA ti ń tà. Oníkálukú ti ń lo sólà. Tí NEPA bá múná dé bóyá 2 hours ó ti tán, wọ́n ti paná tiwọn nìyẹn, wọ́n ń bọ̀ wá gbowó òun lẹ́rìí yẹn. Oúnjẹ ọ̀sẹ̀ kan ẹlòmíì, àwọn àdúgbò mi lè máa rì ná, oṣù kan gbà ẹlòmíì lè máa rì ná ládùúgbò wọn. Èyí ò tiẹ̀ wáyé nìkẹ́ni mọ́. Epo lórílẹ̀ Nàìjíríà ọ̀wọ́n gógó ó débà àtúríra. Ẹ jọ̀ọ́, kí ni ìjọba wa ń sọ lórí ọ̀rọ̀ yìí? Aṣáà ní mínísítà léyìí tó ń sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì lórílẹ̀ Nàìjíríà. Kó bọ́ta kó wá sọ fún wa bóyá wọ́n ti yọ owó tó ní ṣe pẹ̀lú pé owó ìrànwọ́ wọ́n yọ kúrò ní. Kí ni ìdí tẹ́po fi wọ́n? Kí ni ìdáhùn ẹ̀yọ̀ fi ń tò? Tí pé àjọ IPMAN ló ń sọ̀rọ̀ lójoojúmọ́. IPMAN sì rèé, àwọn iléeṣẹ́ tó ń ta epo ni. Àwọn ò kí ń ṣe iléeṣẹ́ ààrẹ léyìí tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo. Ẹ jẹ́ kí mínísítà tó ní rí sí ọ̀rọ̀ epo kó wá sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ká mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan táwọn èèyàn fi ń repo lọ́wọ́n gógó, tẹ́ pé inú àwọn èèyàn dùn tó ń fi ojúmọ́ pariwo wípé epo yìí ṣe wá wọ́n báyìí. Tí àwọn mínísítà bá sọ̀rọ̀, a máa mọ ìgbésẹ̀ tá máa gbé. Àwọn èèyàn á mọ ibi táwọn ń lọ, wọ́n lè mọ ohun tó kàn láti ṣe. Àwọn iléeṣẹ́ epo yìí táwọn náà ń tepo, wọ́n lè mọ nǹkan tó yẹ kó ṣe. Ẹ̀rù ń bà àwọn náà làwọn náà ṣe fẹ́ tepo. Wọ́n wò pé táwọn bá tepo yìí tán, táwọn bá débi tó ti fẹ́ rà á, kó tún wá lọ sókè sí i. Lẹ́nu ọdún yìí lásán, a lè káyé ìgbà tí iléeṣẹ́ epo tó ti wà ní títì pa lẹ́nu ọdún yìí lásán nìyẹn. A lè káyé epo ìgbà tẹ́ pé wọ́n ti ti iléeṣẹ́ epo pa, ẹgbẹ́ kò sépo, kò sépo. Àwọn abúlé kọ̀ọ̀kan tún wà, àwọn abúlé kan wà tẹ́ pé ẹ lè rí ju iléeṣẹ́ epo bíi méjì lọ́nbẹ̀. Nígbà tí wọ́n ń tepo ìgbà ní bíi ṣé tẹ́ pé wọ́n gara ó lọ sí bíi 200 nígbà kan. Lọ́wọ́ ìbẹ̀rẹ̀ ọdún yìí wọ́n tà á láwọn agbègbè ní 400 ìyẹn per litre. Tẹ́ pé ó jẹ́ pé iléeṣẹ́ méjì epo méjì nìkan ló wà lágbègbè yẹn. Àfẹ́ tó máa lọ sí local government míì yẹn, ìjọba ìbílẹ̀ míì láti lọ repo. Kí ló wá fẹ́ ṣe? Wọn ṣáà ní rìn fẹsẹ̀ rìn lọ sí epo, wọ́n rà bẹ́ẹ̀ náà ni. Tó ti pé àwọn kan tó máa ń rà bíbáyìí bí i 250 kọ́ yìí máa dúpẹ́ tó pé láwọn ibì kan bẹ́ẹ̀, láwọn ibì kan lórílẹ̀ Nàìjíríà wọ́n ń tà ju iye bẹ́ẹ̀ lọ. Tẹ́wọ́ dẹ̀ sẹ́ni tó máa mú wọn sí. Kọ́lọ̀ wá ṣàánú lórílẹ̀ Nàìjíríà ni. Kí ìjọba àpapọ̀ bọ̀tà kó wá sọ̀rọ̀ báyìí tó pé àwọn èèyàn ò tiẹ̀ mọ tó kàn mọ́. Ó ti sọ àwọn èèyàn pátápátá. Ẹlòmíì ti gbọ́kànlé, ti gbọ́kadà lẹ̀. Ó yá rìn tiẹ̀ jẹ́jẹ́. Ẹlòmíì kún fowó wọkọ̀, ẹlòmíì tó ní mọ́tò ń fowó wọkọ̀ tó yẹ kó lè máa tò nígbà tí ń tepo. Àwa ní kíní ìyá tún wọ ìgbà Kérésìmesì, àsìkò tó yẹ ká máa jẹ gbádùn, kí ni wàá máa dùn. Ìlú máa fàtí pé ẹlòmíì á lọ sí fún òun fẹ́ lọ repo sílé. Èyí dẹ̀ lè ṣe jàǹbá fẹ́lòmíì. Orílẹ̀ Nàìjíríà, ibo là ń lọ gan? Ibo là ń forí sọ? Ibo la fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè yìí? Àwa là ń ṣepo, àwa gan ni iye pọ̀n tí wàá ń jẹ. Kọ́lọ̀ ń ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Amúbòye kan wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n bá àwọn fọwọ́ òfin, àwọn fi mú arákùnrin kan léyìí tó jẹ́ olùkọ́ tí ò ju ọmọ ọdún 16 lọ. Wọ́n pé ẹ̀sùn tí wọ́n fi kàn án, ó ní kó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ léyìí tó ń kọ́ ní yàrá ìkẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ yìí mo fẹ́ mọ̀ mọ̀ jẹ́ ká gbé yẹ̀wò dáadáa ni. Àkọ́kọ́ ń bẹ̀, Wọ́n pé nínú yàrá ìkẹ́kọ̀ọ́ lè tí arákùnrin tí fi ń kọ́ ọmọ kéékèèké yìí ló jẹ́ pé yàrá kólóbó kan wà ńbẹ̀. Ẹ mọ̀ àwọn ilé kan wà tẹ́ bá gba àwọn ilé yẹn pé fẹ́ fi ṣe ilé ẹ̀kọ́, ẹ máa ń pé àwọn ilé ìgbé ni tẹ́ pé yàrá kan pẹ̀lú tọ́lẹ̀tì tirẹ̀ tí wọ́n kọ́ síbẹ̀, ìyẹn ilé ìgbọ̀nsẹ̀. Àmọ́ yàrá kékeré náà pé wọn ò tí ì kọ́ tán, àmọ́ ó wà ńbẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ yìí wọ́n wà ní yàrá tó ti ń kẹ́kọ̀ọ́ tiwọn. Wọ́n pé lákòókò míì ọkùnrin á tàn àwọn ọmọ kéékèèké, á tàn wọnú yàrá kólóbódó èyí tó wà ńbẹ̀ lọ, á tàn wọn bẹ̀lẹ́ kọ̀ọ̀kan. Á bẹ̀rẹ̀ sí máa ṣe ohun tí ẹnu ò gbọdọ̀ máa sọ fún àwọn ọmọ yìí, ohun tí kágbàlagbò gbọdọ̀ máa ṣe fún àwọn ọmọ kéékèèké, á bẹ̀rẹ̀ sí ní máa ṣe pẹ̀lú àwọn ọmọ kéékèèké tá à ń sọ yìí. Á bẹ̀rẹ̀ sí máa wo àwọn ìwà burúkú lóye tẹ́ pé ó yẹ kágbàlagbà tọmọdé bá ṣe ká mú ẹgba tì í, àgbàlagbà bẹ̀rẹ̀ sí ní máa wù níwà. Ibi tí wàhálà yìí ti ṣẹlẹ̀ lẹ́pọ̀ ó wà lápá àríwá. Wọ́n nípa arákùnrin náà la mọ̀ sí Umar Isa, léyìí tí ó ju ọmọ ọdún 25 lọ. Wọ́n pe ṣẹ́rí lápá àríwá yìí níbi tí wàhálà yìí ti ṣẹlẹ̀, òun gan ló ṣe àfihàn wípé àwọn tí ó jẹ́ olùkọ́ tòun ti àwọn adarí ilé ẹ̀kọ́, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ pọ̀ fún wọn láti ṣe. Kò ń ṣe níbẹ̀ nìkan, kódà lápá gbogbo bí ní lórí Nàìjíríà. Tẹ́gbẹ́ ṣe láwọn ọkùnrin tẹ́rí yìí tẹ́ pé wọ́n ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la nílò láti kọ́ wọn dáadáa pé wọ́n bọ́ sínú yàrá ìkẹ́kọ̀ọ́. Ẹlòmíì ìwà burúkú ti wà lára ẹ̀ láti lé wa, ẹlòmíì fúnra ẹ̀ ló gbé sọ́kàn pé tó bá délé ẹ̀kọ́ báyìí, àwọn ọmọ yẹn báyìí wọ́n dáhùn lọ́wọ́ òun. Kò ní mọ̀ wípé ọjọ́ ọ̀la àwọn ọmọ kéékèèké yẹn ló ń bàjẹ́ tó sì lè ṣe àkóbá fọ́jọ́ ọ̀la tòun náà. Òun mú ọmọ kéékèèké, òun mú wọn yàrá, òun bá wọn ṣe ohun tí ò ṣe fẹnu sọ. Irúfẹ́ ọkùnrin báyìí, àkọ́kọ́ yẹ kí ilé ìwé yẹn kò yẹ kó fi yàrá kankan léyìí tó kó máa jẹ́ yàrá tẹ́ pé ó máa fi, ó yẹ kó irúfẹ́ bẹ́ẹ̀ ó yẹ kó tì pa ni, kó wà ní títì pa tẹ́ pé ẹnikẹ́ni ò ní lè wọbẹ̀. Láwọn yàrá ilé ẹ̀kọ́ tí mi mọ̀, ẹni tó bá jẹ́ adarí fún àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ náà kò ní jókòó sínú yàrá ìkẹ́kọ̀ọ́ kan, á máa rìn káàkiri láti ibì kan síbì kan ni. Ẹni tó bá tún wà ní duty, tó bá yẹ teachers on duty lákòókò náà, àwọn náà máa rìn láti yàrá ìkẹ́kọ̀ọ́ kan lọ sí ìkànnì láti mọ ohun tó ń ṣẹlẹ̀ gan lákòókò náà. Ibi tó bá ti rí olùkọ́ ń bẹ̀, olùkọ́ yín kó wá béèrè ńbo ló lọ. Ẹni tó bá wà lẹ́nu iṣẹ́ lákòókò náà á dúró sínú yàrá ìkẹ́kọ̀ọ́ fúnra bíi ìṣẹ́jú bíi díẹ̀, bíi 4 sí 5, á wo bí ìgbà tí olùkọ́ yẹn máa wá, ibo ló lọ, á lè béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ sà, ibo lẹ lọ, ibo lẹ ti ń bọ̀. Tó bá ní pé òun lọ ṣe gá, òun lọ tọ̀, ó da, kò sí wàhálà. Tá pé nǹkan báyìí lọ ti ṣe ni, wọ́n á ti tètè mọ̀ pé kí ní ọ̀hún wá fẹ̀jú kẹ̀kẹ́ báyìí. Àṣírí á ti tú lọ́jọ́ tó ti pẹ́. Kò yẹ pé àwọn òbí ló ṣe máa lọ fẹjọ́ sùn wípé arákùnrin yìí wọ́n ń bá àwọn ọmọ ṣe yùkẹ́yùkẹ́, iléèwé ò bọ̀, àwọn òbí ló kọ́kọ́ mọ̀. Nínú yàrá ìkẹ́kọ̀ọ́, àwọn nǹkan wà tí wọ́n máa ń kọ́ ọmọ kékeré tẹ́rí yìí tó pè ní ẹ̀tọ́ ọmọnìyàn, human rights. A nílò láti kọ́ ọmọ kékeré tẹ́rí ní ètò ẹ̀kọ́ nípa báwo gangan kí ni àwọn tó jẹ́ nǹkan tiẹ̀ tẹ́pẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ fi dùn ẹ́. Èyí máa fún ọmọ ẹ láǹfààní láti lè pariwo síta. Ìyá wọn lọmọ yìí sọ fún, ó yẹ kó ti lẹ́sẹ̀kẹsẹ̀ kó yẹ kí nǹkan bẹ́ẹ̀ kí ṣẹlẹ̀, ló yẹ kó ọmọ yẹn ti tètè pariwo síta nílé ẹ̀kọ́. Tó yẹ pé ó wá ṣe ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún. Wọ́n ní pé kódà ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀ ló ti ń ṣe fún àwọn márùn-ún ló pa lọ lanu tó sọ̀rọ̀. Èyí túmọ̀ sí wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ wọ́n nílò iṣẹ́ púpọ̀ láti ṣe, láti pé wọ́n ṣàmójútó àwọn tó ń gbà sẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ léyìí tí yóò máa kọ́ ọmọ kéékèèké, tí pé ká lè ṣe àtúnṣe fún ayé àwọn ọmọ kéékèèké yìí, òun gan la ṣe gba olùkọ́ sẹ́nu iṣẹ́ o. Lọ́wọ́ lápáta àwọn òbí náà, ẹ má kọ̀ wípé àwọn ti kọ́ wọn ní gbogbo ẹ̀tọ́ nílé ẹ̀kọ́. Ẹ mọ̀ yín, kọ́mọ yín mọ̀ yín, ẹ jẹ́ kọ́mọ yín lè láǹfààní láti bá yín sọ̀rọ̀ dáadáa, tẹ́ pé ó kó máa rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́, kó máa rí gẹ́gẹ́ bí ológun, kó rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tẹ́ pé ó lè sọ gbogbo ohun tó wà lọ́kàn ẹ̀ fún, ohun tó ń dùn, ohun tó ṣe tẹ́ pé ó dọ̀tí, ó lè sọ fún yín. Ẹ lè sọ fún pé ohun báyìí, ohun báyìí, ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, á sì gbọ́ràn sí i lẹ́nu. Èyí máa fọ́mọ ọmọ kékeré yìí láǹfààní láti tẹ̀síwájú nínú ìgbà ayé wọn. Àmọ́ bó òbí ò bá máa jókòó pẹ̀lú ọmọ kékeré, kó máa bá àwọn ọmọ sọ̀rọ̀ dáadáa, Gẹ́gẹ́ bí bàbá àtìyá, gẹ́gẹ́ bí bàbá àtọmọ, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sí ọ̀rẹ́, ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan bàjẹ́ káwọn òbí má sì mọ̀. Irú àwọn márùn-ún tó pa lọ sọ̀rọ̀ fún fòbí wọn, ó túmọ̀ sí pé àwọn àti òbí wọn ọjọ́ ń sọ̀rọ̀ dáadáa nìyẹn. Bóyá àwọn ọmọ wọ̀nyí, bóyá àwọn àtàwọn òbí wọn ojoojúmọ́ ìgbà dé pé àwọn òbí wọn máa ń mọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ làwọn òbí nílò láti kọ́ àwọn ọmọ náà. Ohun báyìí má ṣe, ohun báyìí má ṣe ṣe, ohun báyìí má ṣe tẹsẹ̀ bọ́. Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ tí ẹ tè sọ fún mi, wí fún mi kí lè tè gbé ìgbésẹ̀ lé lórí. Ọmọ ẹ̀kú kéré, olùkọ́ yìí sì dàgbà jù wọ́n lọ. Kò sóhun tó lè ṣe lákòókò náà àfi tó bá pariwo síta. Ló jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn tó bá jẹ́ olùkọ́ tó bá ń kọ́ ọmọ kékeré nílò láti máa sọ̀rọ̀ fún wọn. Ìdí rẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ fẹ́ràn láti máa gba olùkọ́ méjì sínú yàrá ìkẹ́kọ̀ọ́ kan tó bá jẹ́ ti ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀. Bí ìkan bá tiẹ̀ níwà burúkú, ìkejì ò lè níwà burúkú. Báwọn méjì bá tiẹ̀ wá padà wá ní àṣírí wọn máa padà tú náà ni. Àkókò tí a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, a nílò láti kọ́ ọmọ wa ní ẹ̀kọ́ lè tún lè hù yàtọ̀ sí pé wọ́n kọ́ ẹ̀kọ́ yìí nílé ẹ̀kọ́. Ẹ̀yin òbí ńkọ́, ṣe mọ̀ ọmọ yín dáadáa? Àwọn ọmọ kéèké náà, àwọn náà ní láti farabalẹ̀ dáadáa kó mọ ohun tó tọ́ àti èyí tí ò tọ́. Ẹ láǹfààní láti pariwo síta lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀nikẹ́ni bá ṣe fẹ́ hùwà léè tí ò tọ̀nà sí yín. Àwọn míín ṣe pàtàkì. Ẹ̀yin òbí, ẹ mójútó ọmọ yín, tẹ́ pé ọ̀dọ̀ yín gan ló kọ̀gùn sí jù, tẹ́ pé àwọn ọmọ yín ni àwọn ló sì máa sọjọ́ fún yín lọ́jọ́ ọ̀la. Ó dáa, ẹ jẹ́ máa fi èyí ṣe lọ lónìí láàárọ̀ tòní. Gbogbo nǹkan tí bá ń wò lérò lọ́kàn gbà lérò lọ́dọ̀ tí mẹ̀yẹn ló gba àwọn ìròyìn tá a ti mú wá fún yín láàárọ̀ tòní, ẹ fi sọ́wọ́ ìsàlẹ̀ mẹ̀yẹn. Ẹ mọ̀ pé láàárọ̀ àti kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti bí mínísítà kan ti sọ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀ Nàìjíríà ló ṣe pé ni ó ń dà sí. Ó pé ọ̀rọ̀ náà wọ́n ní pé òun náà ń dùn tó pé àwọn àárín owó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé, àárín owó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìmí ìta tó mú wá fún mi pé ti Ipman táwọn náà sọ wípé epo lórílẹ̀ Nàìjíríà ó ṣeé ṣe tẹ́ pé àwọn èèyàn ò ní rí pọ̀ra wọ Kérésìmesì. Ṣebí tó bá fẹ́ ṣe Kérésìmesì, bí ìdùnnú àtàlà máa fi ṣe Kérésìmesì, eléyìí kò sépo ló ń jẹ́ bẹ́ẹ̀. Èyí jẹ́ ó ṣe ṣe ká má tún wá rí iná lákòókò náà tẹ́ pé tí ò bá sépo ìgbà míì kò ń sábà sí iná NEPA, kọ́lọ̀ má fi àjẹ́ wá lórílẹ̀ Nàìjíríà. Ìkan tó tún wá fi tó kẹ́yìn bẹ́ẹ̀ tá a ṣàlàyé náà nínú ẹ̀ fún yín ló ní ṣe pẹ̀lú bí ọwọ́ ọlọ́pàá ti tó arákùnrin kan léyìí tí ó ju ọmọ ọdún 24 lọ, tẹ́ pé ó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ kékèké léyìí tó ń kọ́ nílé ẹ̀kọ́. Ẹ̀yin ilé ẹ̀kọ́, ẹgbẹ̀sìn gbé ìgbésẹ̀ báyìí láti máa mọ àwọn tẹ́ ń gbà sẹ́nu iṣẹ́. Ẹ̀yin òbí náà, ẹ mọ ọmọ yín dáadáa. Ẹ wo, ẹ jẹ́ máa fi ń ṣe lọ láàárọ̀ tòní. Sọ́ní Sodiq Abiodun ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ibi tẹ́ ń wò wá pátápátá wípé ẹ ṣé o, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, á sì mọ lórí yín dáadáa. Ẹ jẹ́ máa fi ń ṣe lọ láàárọ̀ tòní títí gbà míì tá a tún máa fẹ́rẹ̀ tó ń tayọ̀ pàdé. Sọ́ní Sodiq Abiodun dàgbò láàárọ̀ tó pé ó dìgbà.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.